Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dàbọ̀.
Ọlọ́run mi, mò ń mọ́pẹ́ tó dáa bọ̀. Kábíyèsí, mò ń mọ́pẹ́ tó yí bọ̀.
Àtúbàjáyé, mo dẹ̀ mọ́pẹ́ tó
Àtóbàjáyé, mo mọ́pẹ́ tó le koko bọ̀. Ọlọ́run mi, mo mọ̀ túndé lónìí o. Ọba ìwọ́lá lágbára. Àtóbàjáyé, ẹlẹ́rù níyìn. Kábíyèsí, ọba ńlá tó sọ ayérédélé. Ọba tó sọ àtẹ̀dọ́jà. Ọlọ́wọ́ gbọgbọrọ, ta ló dàbí rẹ? Mo tún ti mọ́pẹ́ mi dé o, bàbá.
Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó yí bọ̀ o. Kábíyèsí, mo mọ́pẹ́ tó lè bọ̀ o. Bàbá àwọn bàbá, mo mọ́pẹ́ tó dàbọ̀ o. Àtòbàjáyé, mo dẹ̀ mọ́pẹ́ tó yí bọ̀ o. Ọlọ́run mi, mo mọ́pẹ́ tó dàbọ̀ o. Èyí tó o ṣe láyé mi mà ló jẹ́ kí n mọ́pẹ́ wá. Ọlọ́run mi.
Ọlọ́run mi, àní mo ti mọ́pẹ́ dé. Bá a ròyàn, bá a rẹ̀ fọ́, bá a ràmọ̀là, bá a ro gbẹ̀gìrì, bá a rò kákàrẹ́, kò sí ìtọ́lọ́ ń jẹ́ ń bẹ̀. Ẹ̀dí ẹ̀jẹ̀ àgbà McDonald lọ, ká lọ Mìdánò bọ́yẹ̀ ń pè é, ká lọ Chick-fil-A, ẹ̀rí pọ́lọ́hún ò ní jẹ́. Òun kan ṣe tọ́lọ́ ń jẹ náà lọ́pẹ́. Eléyìí tẹ̀ ń gbọ́ yìí, kìkìdá ọpẹ́ la pè é láti ilé agodo wa. Dayọ̀ Agboola Rédíò TV, Babalọ́tà Digital Studio láti gbé jáde. Mo ráwọn èèyàn wa, wọ́n ń wọlé o, mo rí yín. Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Olúwa Ṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo kí yín. Bàbá wa Àlùkò Akin, mo rẹ́yìn náà. Pásítẹ̀líkò, I can see you, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ ṣé bàbá, wọn ní ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ ṣé, ẹ ṣé. Àní ìtẹ́ ń gbọ́ yìí, bàbá ló ń tà yín, Dayọ̀ Agboola náà ló gbé jáde láti Bàbá ló ń tà digital studio, ilé àgọ́dọ̀ wa ló ti jáde.
A ní mélòó ni kí n sọ nínú oore bàbá?
Mélòó ni kí n sọ?
Mélòó ni kí n sọ nínú oore àtúbàjáyé?
Mélòó ni kémi gan fẹnu sọ nínú oore ńlá bàbá ṣe? Ẹ wo, nínú ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2019, mo lọ́dún ètò ti lọ. Nǹkan ọ̀tun ọ̀tun náà ló ń bá wa lójoojúmọ́. Kì í ṣe bá a ṣe wà tó lóyún tó kọjá rèé. A tún ti improve, a ti increase. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wo rédíò TV wa, ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí Baba ló ń ta, ẹ̀rí pó ti yàtọ̀. Ẹ̀yin tó yẹ pé orí Dayọ̀ Agboola Media Diamond, ẹ̀rí pó kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin tó yẹ pé ń wò wá lórí Dayọ̀ Agboola rédíò TV, ó kọ́ ṣá prapra.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ìrìn là ń rìn lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yóò jó ń rọ̀ ẹ tí ń yagi, igi ń jábọ́, àrá ń sán. Ó yẹ ká dúpẹ́, ọpẹ́ ni kìkìdá ọpẹ́ lórí eléyìí, kìkìdá ọpẹ́ èé.
Ó yẹ ká dúpẹ́ o.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gba kọ́pì tí yín, ẹ kàn sí wa nílé agodo wa. Baba ló ń tà digital studio láti gbé jáde. Ọ̀fẹ́ lọ̀fẹ́ là ń fáwọn èèyàn. Ọ̀fẹ́ ni. Ìwọ tó bá tọ́lọ́ bá bù sí pé o fẹ́ fún wa lówó, fún wa ò á gbà o. Bọ́fẹ́ ni, tó bá fẹ́ kọ́pì, jẹ́ kí n mọ̀ ẹ́.
Ó yẹ ká dúpẹ́, àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́. Mo lè mo bá mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
Ìwọ ńkọ́?
Mo lè mo bá mo tún gbà á padà.
Àní mo lé Mo pursue ẹ̀, mo overtake ẹ̀, mo recover ẹ̀.
Mo lè mo bá.
Gbogbo oore tọ́ta gbà lọ́wọ́ mi, mo gbà á padà.
Gbogbo ire o tọ́ta gbà lọ́wọ́ mi o.
Mo lè mo bá, mo tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ mi.
Ó jẹ́ ká lè kábà ká tún gbà á padà. Ire gbogbo tọ́ta gbà lọ́wọ́ wa.
Mo lè mo bá.
Àbúrò mi ọ̀wọ́n Fọlákẹ́ Àlùkò Àjàkáyé, ẹ kú àbọ̀ sórí ètò. Pèdèpèdè tó ṣàprápra náà ní bó ni mo ní èdè dè wá lọ́rùn lágboolé wa. Ìgbìjàpá ní tóun bá lọ láàrin ẹ̀pà, ẹ̀pà máa ń bọ́ lòun lẹ́nu téèyàn bá mọ̀ ṣe àmọ́ ṣe náà ni.
My God is good, is good to me. Why should I cry? I say, why should I cry?
Why should I cry? Why should I worry?
Mo ní why should I cry?
Why should I cry? Why should I worry?
I say, why should I cry?
Why should I cry? Why should I worry?
Why should I cry?
Adéwálé Ọlọ́lá, àwọn bàbá ló ń ta ọ̀rẹ́ mi kan báyìí láti UK, bó o ní ẹ kú àbọ̀ sórí ètò.
Ó dára sí.
Ṣọwọ́ ń yálẹ̀ tó ń lọ lọ́wọ́, ṣọwọ́ ń yálẹ̀ tó ń datẹ́gùn láàmú. Ẹ kú àbọ̀. Samuel Agolo, I can see you, God bless you.
I say, why should I cry?
Why should I cry? Why should I worry?
Ah, why should I cry?
Why should I cry? Why should I worry?
Why should I cry?
Why should I cry? Why should I worry?
Why should I cry?
Ẹ wò ó, Olúwa dára sí mi, ó dára sí mi bí ó kọ ọmọ mi kan. Kí wá ló dé tí mo sunkún? Ah, Olúwa dára sí mi, why should I cry? Ẹkún ò jẹ́ tèmi, ayọ̀ ní tèmi lọ́dún yìí. Ó yá.
Má lùlù àlùjó fún bàbá lókè. Má lùlù àlùjó fún bàbá lókè. Má lùlù àlùjó fún
Ẹ lùlù àlùjó, ó dà.
Má lùlù àlùjó fún bàbá lókè. Má kọrin tùǹgbá fún bàbá mi o. Má kọrin tùǹgbá fún bàbá lókè. Ọba tó fún mi lójú tí mo fi ń ríran. Ó fún mi lẹ́nu tí mo fi ń sọ̀rọ̀. Ó fún mi létí tí mo fi ń gbọ́ràn. Ó fún mi lẹ́sẹ̀ tí mo fi ń rìn. Má lùlù àlùjó fún bàbá mi o.
Má lùlù àlùjó fún bàbá lókè.
Bàbá lókè.
Má kọrin tùǹgbà fún kábíyèsí alágbára ńlá. Ó dà, ìwọ́dà tiẹ̀ ń kọ́.
Jẹ́ ká jọ yin bàbá lógo. Ó ṣojú rẹ̀, ó mọ́lẹ̀ sí wa lára.
Ó ṣojú ẹ̀, ó mọ́lẹ̀ sẹ́mi lára.
Ẹkún òṣì ti sá lọ.
Àlẹ́kùn òṣì wọ́n ti jọ́ jìnnàjìnnà.
Èmi tí mi ò ní ṣọpẹ́.
Wá tí mi ò ní ṣọpẹ́.
Máa dúpẹ́ fún bàbá lókè.
Màá yìn bàbá mi lókè.
Ọba ńlá tó sọ ahéré dilé.
Òun ló sọ ahéré dílé bàbá mi nu.
Bàbá mi ló sọ àtàndá.
Ee, ó sàtàjọjà kábíyèsí.
Òbírí ikú ajípọ̀jọ́ ikú.
Òbírí ikú ajípọ̀jọ́ kúdà.
Bàbá bàbá bàbá.
Bàbá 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 ló ń ta.
Kábíyèsí alágbára ńlá ni.
Alágbára ńlá ni kábíyèsí mi.
Àtọ́bàjáyé lélẹ́dùmarè.
Àtọ́bàjáyé ni bàbá kẹ̀.
Akọrin tùgbà fún bàbá lókè.
Àlẹ́ mi gá kọrin tùgbà.
Má lùlù àlùjó fún bàbá mi o. Ọba ńlá alágbára.
Alágbára ni kábíyèsí.
Alágbára ńlá ní mẹ́ta lọ́kàn. Máa wí pé dáńsàkì rẹ Ọlọ́run ògo.
Dáńsákì rẹ̀ Ọlọ́run ọ̀run.
Ijó yẹn dà. Hallelujah, hallelujah. Mo ní àwo eléyìí láti bàbá ló tàbí Jesus Studio ló ti jáde. Dayọ̀ Agboola yín náà ní Sami Dayọ̀ Agboola ló gbé jáde. Ẹni tẹ́ bá fẹ́, ọ̀fẹ́ ni ẹ wá gba ti yín o, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ là ń fún yàn. Àbínú ṣàwà tèmi tọ́pẹ́ àbúrò mi kan báyìí ìbínú. Samuel Agolo, I can see you, God bless you.
Dáńsákì rẹ ọba àwọn ọba.
Dáńsákì rẹ̀ ọba àwọn ọba.
Dáńsákì rẹ Ọlọ́run ògo.
Dáńsákì rẹ̀ Ọlọ́run ògo.
Dáńsákì rẹ o ọba àwọn ọba.
Dáńsákì rẹ̀ ọba àwọn ọba.
Fẹ́mi Oyèlẹ́yẹ, mo rí yín o. Òyìnbó olórin, bó o ní ẹkú àbọ̀. Àní sọ́wọ́ yáyẹn rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ̀yin ò gbúdọ̀ mí sí ẹ̀.
Tó bá di láago 5, ẹjọ́ ń wa lórí ètò wa Ẹ̀bùn Mi My Gift, níbi tá a ti máa wọn ògbóǹtarìgì òṣèré wá sórí ètò. Bó jẹ́ kọrinkọrin ni ọ́ ni, àbí atẹ́dùrù, àbí atẹ́gìtá, àbí alùlù, àbó mọ̀ bọ́yẹ́ ń ṣètò lẹ́ṣọ̀ọ́, tó lè sọ èdè Yorùbá àbí tó lè sọ English very well. Ẹ wá sórí My Gift, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tẹ́ ń ṣe é. Nírọ̀lẹ́ òní ni o, láago 5 ní Dayọ̀ Agboola Radio TV.
Dáńsákì rẹ, Ọlọ́run ògo.
Dáńsákì rẹ, Ọlọ́run ọba.
Ó yá. Ó gba abẹ yẹn wọlé, ó kọjá bìkíáfù. Lẹ́ńdẹ̀rí bùkúlà sátayéyà ròbàkàyé. Ẹ̀mí náà ní nǹkan, ẹ̀mí náà ní nǹkan.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́. Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o.
Ó jẹ́ fẹnu tiẹ̀ gbàdúrà tiẹ̀.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Jésù jẹ́ kí n tẹ́gbẹ́ o.
Jésù jẹ́ kí n tẹ́gbẹ́.
Nídìílé bàbá, nídìílé màmá, kójú má tì mí, kí n lè rọrọ̀ sọ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́, kí n jẹ́gbẹ́ lọ o.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Bàbá jẹ́ n tẹ́gbẹ́, kábíyèsí ẹlẹ́rù níyìn. Àdánrẹ̀rẹ̀ kárí ayé. Òbírí ìkú àjíbọ̀jọ́ kúdà. Ọba tó ju ọba lọ. Ee.
Nídìílé bàbá,
Nídìílé bàbá, nídìílé màmá, kójú má tì mí, kí lè rọrọ̀ sọ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Láìpẹ́ láì jìnnà, fídíò orin tẹ́ ń gbọ́ yìí ń bọ̀ níta. Ó máa ṣá poríporí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á mọ̀.
Bàbá jẹ́ kí n
Ẹ à ń pè tó báyìí máa bẹ̀rẹ̀ ni ó máa kájọ àbìkíáfù.
Nídìílé bàbá, nídìílé màmá, kójú má tì mí, kí n lè rọrọ̀ sọ o. Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́, kí n jẹ́gbẹ́ lọ.
Bàbá jẹ́ kí n tẹ́gbẹ́.
Kábíyèsí jẹ́ ń tẹ́gbẹ́.
Jésù jẹ́ kí n
Àtòbọ̀ra ti jẹ́ ń tẹ́gbẹ́, jẹ́ ń jẹgbẹ́ lọ. Tẹ́ ẹ bá wojú aago yín, apẹ́ wọlé díẹ̀ lónìí. Aago 2 kọjá ìṣẹ́jú 41. Irọ́ o. Aago 2 kọjá ìṣẹ́jú 21. Yẹ́sẹ̀. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde. Tá a bá wọ yàrá àkéde, ká palẹ̀ mọ́. Torí tó bá dọ̀sán, a tún pàdé.
Ó yá nínú ògo. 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 Ó yá, ẹ jẹ́ ká lọ.
Ó yá nínú ògo.
Nínú ògo.
Ó yá nínú ògo.
Ó yá nínú ògo.
Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo.
Fọláṣadé Adé Ayẹni gbé bọ́dì ẹ, mo rí yín. Wọ́n ní ẹkú ètò ọkọjá bìkíábù. Ètò lètò ṣẹ́wọ́n ń yà. Alẹ́ gbúdọ̀ mí ṣe ẹ̀. Ó yá, ó yá nínú ògo, ó yá yá nínú ògo yẹ.
Ó ti yá nínú ògo jọ̀wọ́.
Ó ti yá nínú ògo sẹ́.
Ó yá ká lọ sínú ògo.
Ẹ jẹ́ ká lọ sínú ògo.
Ọmọ Ọlọ́run tó bá mòre.
Ìwọ ọmọ Ọlọ́run tó ń wò mí tó mórè.
Wá fayọ̀ wọnú ògo lọ.
Ṣé ká fayọ̀ wọnú ògo lọ?
Ògo yìí ga lága jù o.
Ògo eléyìí ga alága jù, ó kọjá bẹ́ẹ̀.
Jẹ́ ká lọ nú ògo.
Ẹ jẹ́ lọ nú ògo.
Jẹ́ ká lọ gba dé ògo.
Ẹ jẹ́ lọ gbadé ògo.
Jẹ́ ká yí wọnú ògo.
Ó yá, gbé bọ́dì ẹ̀ wọnú ògo. Fọláyàdé Adé Ayẹni o bébì. Ọ̀gá ọ̀gá.
Bàbá ló gbogbo sílẹ̀ o.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Ó yá ká lọ sínú
Tẹ́yìn ò bá tì ní ábọ̀mù eléyẹ, wá gbà á láti ilé agodo wa ló ti jáde. Bàbá ló ń ta ló ṣe é. Mú ìdí ìlànà kúnlé orí yín o. Matthias Owólabí, I can see you. Ruth Ọládé Adéjùmọ̀, gbogbo yín mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé.
Ó yá, ẹ jẹ́ ká lọ o.
Ó yá nínú ògo.
Ìwọ tó o bá tì rí ábọ̀mù eléyìí àbí track eléyìí, kàn sí mi lórí 443 7608578. A máa fún ẹ. Sami Dayọ̀ Agboola yìí náà ni Iléeṣẹ́ wa ń bí láti kó jáde. Ruth Ọládé Adéjùmọ̀ ní tọ́kí lọ́mọ ráìdọ̀njọ́, ó kọjá bìkíáfù, ó ṣàkóríkòrì, ó ń la tọbọkí. Ó yá nínú ògo, ó yá nínú ògo, ó yá nínú ògo.
Ọba tó ń ṣeun tẹ́nìkan ò lè ṣe.
Estimate Curry, my dear brother, I can see you, love you, love you, love you. Hey, how is everything? God bless you.
Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe.
Mo ní tó bá ṣe pé ẹ̀yin ò tí ì ní àwo tẹ́ ń gbọ́ yìí, ẹ̀ tí ì ní lé, ẹ wá gba copy tí yín, ẹ jẹ́ àmọ́ a máa fún yín lọ́fẹ̀ẹ́ ni. Dámiláre Daniel, ọmọ Àchípè, ọmọ Àchípè, ee máa ké mo rí yín o. Fọláyàdé Ayẹni, wọ́n ní mo rí pé gbogbo body mi o, wọ́n ní pé gbogbo body wọnú ògo. Ó kọjá ebi ẹ kíáfù, gbé body ẹ wọnú ògo jọ, gbé body ẹ.
Orúkọ rẹ̀ ti nìyí tó. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Orúkọ rẹ̀ ti nìyí tó.
Ọba tó fún wa lójú tí a fi ń ríran, ó fún wa lẹ́sẹ̀ o, a fi ń dó, a tún fi ń rìn.
Ẹ dárú ẹ̀ mọ̀. Ó dáa kó o máa gbórin yẹn, kó o máa gbọ́ voice yẹn, bóyá ó dùn àbí ó dùn mọ́ ń gbọ́. Mo ní o fẹ́ ṣe àwo ni, o fẹ́ ṣe album ní, máa bọ̀ ní Babalonta Digital Studio. Ibẹ̀ láti gbélé jáde. Ẹlẹ́dùn rírùn ló làwùn yẹ. Dámiláre Daniel ó ní Babalonta right on sir, we dey feel you. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní trust you my sister, ó kọjá bẹ́ẹ̀. Ìyẹn yé gbé body ẹ̀ nù. Òbébì ilẹ̀ ń bá wí. Okay now, let's go there. Ẹyọ ẹ ẹ̀yin ọkàn ẹ ṣe léde. Ó yá, sọ pé ẹyọ̀, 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 ẹyọ̀ nínú Olúwa, ẹyọ̀, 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 ẹyọ̀ nínú Olúwa, ẹyọ̀.
Jehovah, Jehovah.
Ẹ wò ó, inú àwo tó ń jẹ́ Kìkìdá Ọpẹ́, Absolute Praise, tó tọwọ́ Sami Dayo Agboola jáde, òun náà lẹ ti ń gbọ́ eléyìí. Eléyìí ni Meditrack, Kìkìdá Ọpẹ́, Absolute Praise. Tẹ́yìn ò bá tì ní copy ẹ̀, ẹ pè wá sórí 443-760-8578. A máa send ẹ̀ sí yín lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni o. Tọ́lọ́run bá fi sí yín lọ́kàn pé kẹ́ ẹ fún wa ní nǹkan ká fi ránṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, ẹ fi ránṣẹ́. Ṣùgbọ́n tọ́lọ́run bá ní kẹ́ ẹ gbà lọ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà, ẹ gbà, ẹ gbà. Ẹ rántí pé òkè lọ́wọ́ afúnni ń gbé. Ẹ wo, ẹ jẹ́ sáré wọ yàrá àkéde, torí nǹkan tá a fi ń gbéra náà nù, nǹkan tá a fi ń ru mọ́ra náà nù. Ẹ jẹ́ wọ yàrá àkéde. Ó ṣeun, bàbá ló ń ta, ó dàbọ̀.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services.
You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní The Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bàbá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, senior pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Mariusville Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it tomorrow. Má fi gbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Lórúkọ Jésù, àwọn lẹ́mìí jáde. Lórúkọ Jésù, àwọn fẹ́jú títún.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ.
Ètò làyọkà, àyọkà lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé. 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 Ọláìdédé. Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtì máa jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 44376 08578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájébùgbàjẹ́.
Ẹ wò ó, ṣọwọ́ ń yá lètò tó ti ń datẹ́gùn mú, ṣọwọ́ ń yá lètò tó ń datẹ́gùn láàmú, ṣọwọ́ ń yá lètò tí gbogbo ayé ń gbọ́ káàkiri. Ẹ tó yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni ẹ̀ ń bòrè ọ̀fẹ́ o, ó mọ̀ bá dùn à ẹ̀ ń bómi ṣọwọ́ ń kọ́ ó bóúnjẹ. Ẹ wò ó, torí a tún ń bọ̀ lórí ètò láago 3. Ẹ a fẹ́ lọ fi àsìkò yìí ká tó fi to àwọn irinṣẹ́ wa títí dìgbà tá a máa pàdé. Ẹ mo lójú tẹ́ fi ń wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́sẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń rí mi làwọn náà mọ̀ rí yín, àwa lá máa wá, ẹ̀ lá máa bá. Ẹjọ́ pàdé, ẹjá pàdé lọ́sàn-án lórí ètò wa Hour of Breakthrough, wákàtí àlùyọ. Ẹjá pàdé bẹ́ẹ̀. Ǹjẹ́ títí gbà náà, bàbá ló tánà ló sọ fún yín pé keep it, ó dàbọ̀.